The person that Almighty Allah sent to this world to become a blessing to the humanity. This person is no other person than Ambassador Ango Solu Dare. Thank you for showing up every day, and God bless you, sir. You can have the floor now, sir.
Thank you, Ambassador Adam Olarewaju Onogu. Thank you, everyone. Good morning, champions, pro connectors in the house. You are all welcome. Mo kí gbogbo wa kú òwúrọ̀, ẹ káàárọ̀. A dúpẹ́ fọ́lọ́run ọba tí ó dá ẹ̀mí wa sí di dédé àsìkò yìí, ọba tó pèsè jíjẹ mímu fún wa, ọba tó ń dáàbò rẹ̀ bò wá, ọba tó ń fìṣọ́ rẹ̀ ṣọ́ wa ní gbogbo ìgbà, ọba tó ń pèsè fún wa. A dúpẹ́ fún Ọlọ́run ọba náà. Bákan náà, a dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó fún wa ní àǹfààní oríire Design Your Life Project, tó dẹ̀ tún fi international company tó fẹsẹ̀ rinlẹ̀ tó tún fi jíǹkí wa, ìyẹn AIM Global International. We thank God for the blessings. We thank God for the vision. Is He that granted us the vision of is He that granted us the vision of creating multi-millionaires with beautiful lifestyle. We thank him immensely. He granted us the vision of creating world-class leaders who will create financially free people so that together we can make the world a better place. We thank God for all his blessings and mercies upon our life. A dúpẹ́ fún Ọlọ́run Ọba. I'm so super excited for this training that we're going to have this morning. And anybody who is here present with adequate attention, I'm sure you are going to be blessed. Mo fẹ́ kí a fọkàn sí training àárọ̀ yìí. Ó ṣe pàtàkì. Mo ti ṣe training yìí ní last Millionaire School. A gbìyànjú àti ṣe lánàá, but Ọlọ́run ò kádàrá kárí ṣe dáadáa látara fluctuating, what's it called? Network. Okay. But since the network is stable and calm this morning, okay. The topic is mastering the business. Mastering the business. And what business are we talking about? Of course, is our network marketing business opportunity that we are all in. That is the business. Mastering your network marketing business. Báwo ni a ṣe lè gbọ́ àgbọ́yé business yìí tí a máa kápá rẹ̀ dáadáa? I'm currently sharing my screen. Can you please confirm to me if you can see my screen? Please confirm to me if you can see my screen. All right. Thank you for that confirmation. Okay, let me finish every other settings, then we'll move. Okay, I think we are good to go now. So you're welcome once again to another edition of our cell meeting this morning. This cell meeting is a continuous guide of our last training in the last Millionaire School. Millionaire School tá a ṣe kọjá, ó ti wà lórí official Facebook page wa. Ẹ kàn search fún Design Your Life Project lórí Facebook. Ọ̀pọ̀lọpọ̀ Millionaire School tá a ti ṣe kẹ́ tó dé, I'm talking to new people. Àwọn Millionaire School tá a ti ṣe lóríṣiríṣi kí ẹ tó wọlé sínú business, ó ti wà ń bẹ̀. Ọlọ́run ti ṣayé dẹ̀rọ̀ nísìnyí. Just buy data on your phone, get yourself an Android phone, no matter how small. Ẹ ra data sí, ẹ mọ́ lọ síbẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ bò la ṣe ń di millionaire láti kọ́ wa níbẹ̀, tá a dẹ̀ ti record ẹ̀ síbẹ̀. Bákan náà, cell meeting tá ń ṣe láàárọ̀ yìí, a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ tá a ti load ẹ̀ sórí YouTube channel wa. Ẹ search fún Design Your Life Project lórí YouTube. Ẹ like ẹ, ẹ subscribe.
Ẹ dẹ̀ set notification so that no matter you upload the new one, you'll be getting it. You don't have any excuse why you cannot learn and grow in this business. Please don't, we are fond of blaming every people around us, situation around us, against and because of our situation, we blame everything around us, to circumstances, to our environment, the government, but we used to forget ourselves. Ká ní pé àwọn èèyàn bá ń fi àsìkò sílẹ̀ láti máa kọ́ àwọn irú àwọn ẹ̀kọ́ báyìí dáadáa ni tí wọ́n ń focus lé lórí, ọ̀pọ̀lọpọ̀ nígbésí ayé wọn ò bá ti change. But ní tí ọ̀pọ̀lọpọ̀ ń fi inú rò, òun náà ni ẹni tí wọ́n blame. But if you stop blaming others for your present predicament, your present economic situation, and you take full responsibility for your own finances, your life will change surely. By God's grace, what you are seeing on the screen is our future lifestyle, a beautiful lifestyle. You don't need anybody to tell you that this is a life of affluence, this is life of abundance. This is a beautiful lifestyle. Having your own private jet, it means you are a billionaire. My mission is to ensure that everybody here become millionaires and eventually become billionaires. Okay, so let's go straight. Let's go straight to the main topic, mastering the business. Bó o ní a ṣe mọ business yìí dáadáa, okòwò alásopọ̀ yìí, bó o lá ṣe dún nímọ̀, bó o lá ṣe di ọ̀gá lórí ẹ̀, bó o lá ṣe jọ̀gá. Síwájú, good news ni pé information tí mo fẹ́ fún wa yìí, ó lè jẹ́ kéèyàn máa earn tó ₦20 million per month if you are on part time. Ẹni tó bá ń ṣe business yìí lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn nǹkan tí mo fẹ́ sọ fún wa lálàyé yìí, nǹkan táwọn èèbó kan ti lò ní, tí wọ́n dẹ̀ ti kan ti confirm pé ẹni tó bá mú lò dáadáa, ó lè máa make up to ₦20 million per month if you are on part time. It can also earn you ₦200 million per month if you are full time. Now, part time and full time èyí ṣe ọ̀rọ̀ pé ẹ mo kàn fàyè sílẹ̀ lóòjọ́, mi ò níṣẹ́ mi tí mò ń ṣe, kì í ṣòun gangan ní part time or full time. The real part time, the real philosophy of part time and full time according to Mark Yarnell, òun ni tó ń fi àsìkò rẹ̀ yẹn ṣe, ní tá à bá ń fàsìkò wá ṣe. Wọ́n lẹ́ni tó bá ń fi àsìkò rẹ̀ kọ́lá pé wákàtí méjì mẹ́ta ló bá fi kalẹ̀ lóòjọ́ kan, tá a lè pè ní part time, àmọ́ ohun tó máa fi ń ṣe ni pé ó máa fi ń ta product káàkiri, ó dẹ̀ máa ń register yẹn díẹ̀. Wọ́n ní ẹni báyìí tó bá lo system yìí dáadáa tí mo fẹ́ fún wa yìí, ó lè máa make up to ₦20 million per month. Àmọ́ ẹni tó bá fi àsìkò rẹ̀ sílẹ̀ tó pé gbogbo ìgbà ní tó máa ń jẹ́ lógún ni is to recruit people and to develop them. Bó ni ó ṣe recruit àwọn èèyàn, yóò dẹ̀ mọ kọ́ wọn níṣẹ́, yóò mọ kó èèyàn sínú business, yóò dẹ̀ mọ kọ́ wọn níṣẹ́, yóò mọ mentor wọn. Just like I am mentoring you right now, you are supposed to be doing the same thing to your own followers, your own success lines, your own downlines. Okay, now, but here are the warnings. It is not a get rich quick scheme. Bí network marketing ṣe dáa tó, kìí ṣe sogúndogójì o, kìí ṣe tẹ́tẹ́ o, kìí ṣe lotto, kìí ṣe jackpot. Ẹ má jẹ́ ká máa approach ẹ̀ bíi tẹ́tẹ́ mọ́. Àwọn onítẹ́tẹ́ ni wọ́n fẹ́ ṣe nǹkan kan tí wọ́n kàn fẹ́ mú nọ́mbà kan kán dẹ̀ di millionaire, kí wọ́n kàn ju coins sínú machine kan fà báyìí, kó dẹ̀ mọ pọ́lẹ̀. Tẹ́tẹ́ nìyẹn. When you just do little thing, little effort on your business and you are hoping to become a billionaire, a millionaire from it, then you are treating your business like a jackpot. You are treating it like a get rich quick scheme. You need to work hard on your business before you can make the big money you expect. The first greatest damage you can do to yourself is deceiving people in your invitation. Ká máa tànyàn wọlé sínú business, sínú ká máa pèpè nípè ìtànjẹ, bí ká sọ fún yàn pé ẹ mo fẹ́ ṣe birthday party, mo fẹ́ kẹ́ wá gbádùn, ẹ wá fi ìjòkó yẹ mi sí. Meanwhile, nítorí onílọ́kàn òun ni láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn nípa business rẹ. Ìtànjẹ nìyẹn. Wọ́n ní ká má fi irú nǹkan ìtànjẹ báyẹn pè yàn. Wọ́n sọ fáwọn yẹn pé job vacancy, there is vacancy for you, there is job. Meanwhile, nǹkan tó ní fún wọn is business opportunity. Let people know you have a business presentation. Mo fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún yín nípa business, mo fẹ́ invite yín sí ìdánilẹ́kọ̀ọ́ kan nípa business. Let them prepare their mind that they are coming to get to know about business. Okay, then empowerment. Empowerment, wọ́n ní ká má máa lo gbólóhùn empowerment because ọ̀pọ̀lọpọ̀ Nigerians, because of nǹkan táwọn politician Tí wọ́n ti sọ wá dà, táwọn èèyàn bá ti gbọ́ empowerment báyìí, bí ìgbà kan fẹ́ bùn wọn lówó ni. So avoid using empowerment, business empowerment, empowerment. Ẹlòmíì, ọkàn rẹ̀ ní pé wọ́n máa kó sewing machine fún wa, wọ́n máa gbé kọ̀ǹpútà, wọ́n á bùn wa ní kọ̀ǹpútà, at least wọ́n máa tẹ ẹ̀rọ ọ̀kan gbà máa lọ tà á. That is the mentality of some poor Nigerians anytime you mention empowerment, so avoid it. It is not just signing up two or three serious people and then relax back to ride freely to the top. Ẹ má máa expect pé tẹ bá ti register èèyàn mélòó kan, bá ti máa rí èèyàn méjì mẹ́ta, bóyá àwọn kan tó jẹ́ networker, kí n tẹ ra àwọn strong distributor tí wọ́n ti ṣe business company kan rí, kí n kàn register wọn. You are an amateur if you treat your business that way. You can hardly get to the top. Okay, it doesn't work that way. You must be a farmer, not a hunter. Ìtumọ̀ ni pé farmer, àwọn àgbẹ̀, wọ́n máa ń gbin nǹkan, wọ́n á dẹ̀ máa bomi sí, wọ́n máa wọ́n mi sí, wọ́n máa ró, wọ́n máa protect ẹ̀ títí títí nǹkan yẹn á fi yèso. Wọ́n sì máa ń build network marketing yẹn. Ẹ máa pè yẹn sínú business, ẹ máa take down dream wọn, ẹ máa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ pẹ̀lú wọn títí tí wọ́n fi achieve dreams wọn. Bẹ́ẹ̀ náà sì máa achieve nìyẹn. Okay, but hunter want to shoot down an animal right now and begin to eat it the same day. Now here are the philosophy of network marketing. Wọ́n ní the one sure way to succeed big in network marketing is to build a huge organization. Ẹni tó bá fẹ́ lámìlaka nínú okòwò alásopọ̀, ó gbọ́dọ̀ lọ́pọ̀lọpọ̀ èrò lẹ́yìn. Èrò ló máa ń sọ̀yàn dolówó. Èrò ló máa ń sọ̀yàn dolówó. Tẹ bá ń gbọ́ dòdò ń dá wà, dòdò ń dá wà, dòdò kan yìí dá wà, èèyàn ló máa ń bẹ lẹ́yìn dòdò tó fi ń pè ní dòdò ń dá wà. So tẹ́yìn náà bá fẹ́ dolówó, ẹ lọ wo ìgbésí ayé gbogbo àwọn olówó. Wọ́n máa ń lérò lẹ́yìn ni, wọ́n máa ń ní company ńláńlá tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kúnbẹ̀ tó ń ṣiṣẹ́ sí wọn. So ìgbà tèmi àti yín, lópin ìgbà tèmi àti yín tí a ní owó tá a lè fi kọ́ iléeṣẹ́ ńláńlá kalẹ̀, tá a kó èèyàn sí, tá a máa sanwó oṣù fún wọn, ni wọ́n ṣe ṣe okòwò alásopọ̀ fáwọn tálíkà kíkan máa fi bẹ̀rẹ̀, average people. Okay, so tẹ́yìn náà bá fẹ́ make owó, ẹ gbọ́dọ̀ lọ́pọ̀lọpọ̀ èrò lẹ́yìn. Network marketing is meant to save people from rat race or life of silence desperation. Ní tí wọ́n gbé okòwò alásopọ̀ kalẹ̀ fún òun ni láti máa fi kọ́ àwọn èèyàn, láti máa fi ran àwọn èèyàn lọ́wọ́ láti kó nínú oko ẹrú, láti kó nínú oko kòtókòtó, káwọn èèyàn máa complain, káwọn èèyàn máa manage gbogbo ìgbésí ayé, kéèyàn máa jalè kó tó jẹ. There are some people, kán tó jẹ, wọ́n ń jalè ni. It amazes me how Nigerians are comfortable with committing crimes, how Nigerians are comfortable, they are relaxed, they are just at home with committing sins, atrocities, just to make money, just to eat. Àwọn èèyàn ò rólè jíjà bí nǹkan kan mọ́, bí anything mọ́. À ń dín òṣùwọ̀n kù, àwọn èèyàn ò rí bí anything. It's not a good life. À ń gba bribe. It's not a good life. Owó àbẹ̀tẹ́lẹ̀ is a bad life. It's a stinking life. There are many grown-up adults, men and women, fathers, mothers out there tó yẹ pé olè ni wọ́n ń jà jojoojúmọ́ tó fi ń jẹ, tí wọ́n fi ń rán ọmọ lọ léèwé. We have to call ourselves to our senses. Network marketing is meant to save you from that kind of life. Some people have turned to beggars. Every day, every day. Yes, you are right. Pornography, prostitution, ẹlòmíì aṣẹ́wó ni wọ́n ń ṣe, hookups, yahoo yahoo wá jọ wá lójúmọ́. Almost on daily basis, there are bad news of ritual killings here and there, kidnapping. Nítorí pé ọ̀nà táwọn èèyàn ń gbà jẹun yẹn ò tó wọn ni, kò tó wọn. Ọ̀nà tó ń rówó yẹn, nǹkan wọ́n sí jojoojúmọ́, wọn ò dẹ̀ ní other source of income. It is suicidal for somebody to have one source of income now in Nigeria. Nígbà tí ẹ̀ ń commit suicide ni, your life can never balance. So network marketing is meant to save people from that kind of life of desperate silence, desperation. Káwọn èèyàn máa gbégbèsè ayé tí ó wù wọ́n, tí ò dáa, kí wọ́n sì máa wà ń bẹ̀, kó má change. Rat race, oko ẹrú ni wọ́n ń pè bẹ́ẹ̀. Our business is a word of mouth advertisement and hand-to-hand distribution of goods and services. Iṣẹ́ tá à ń ṣe gangan, fẹ́ni tí kinní ìbáyìí rú lójú dì sí, iṣẹ́ wa, iṣẹ́ okòwò alásopọ̀, ìpolówó ni o, ìpolówó ni iṣẹ́ wa.
Ẹnu wa ní ṣọ́ọ̀bù wa, gbogbo ibi tẹ́ ẹ bá dé lẹ́nu yín wà pẹ̀lú yín. So anywhere tẹ́ ẹ bá dé, ó yẹ ká mọ polówó business yìí ni. Àmọ́ níbẹ̀ yẹn ṣe ń polówó, kì í ṣe bí gbàtẹ́ yẹn gbé pure water lórí tí wọ́n ṣe "Buy pure water, pure water." No, it is not like that. You have to be professional about it. Kì í ṣe báwa ṣe ń ṣe ní Nàìjíríà làwọn èèbó ṣe ń ṣe tán, ṣe ń make as much money tí wọ́n make yẹn. They do it professionally, they are disciplined, they have system, they follow system. But unfortunately, we Africans, we don't like orderliness. We don't like to follow instructions. We like to do things erratically. Ká máa ṣe nǹkan bó ṣe wù wá, òun náà ló ń pa wá kú lọ. So our business is a word of mouth advertisement. Àwa náà ń polówó ni. A yàtọ̀ sí iléeṣẹ́ rédíò tí wọ́n ń polówó pẹ̀lú ẹ̀rọ amìtìtì tí wọ́n ń lò, àwọn iléeṣẹ́ TV táwọn náà ń polówó pẹ̀lú TV wọn, TV station wọn, àwọn newspaper ń polówó pẹ̀lú paper wọn. Àwa àwọn ò mọ̀ polówó pẹ̀lú ẹnu lásán, ẹnu lásán. Kò dẹ̀ sẹ́ni tí ò tí ì mọ̀ ṣe business yìí rí. Gbogbo wa la ti ń ṣe tẹ́lẹ̀, àmọ́ fẹ́ là ń ṣe látijọ́ yìí ni. Kò sẹ́ni tó wà níbi tó lè fọwọ́ sọ̀yà pé èmi ò júwe ojú ọ̀nà fún yàn rí, èmi ò tọ́ka bí tí mo ti ra nǹkan fún yàn rí, mi ò júwe ilé oúnjẹ fún yàn rí, mi ò júwe ilé bábà àbí ilé ìwé tó dáa àbí ilé kéwú tó dáa, àbí mi ì ra nǹkan kan lọ́jà rí káwọn èèyàn béèrè pé mo ti rà kí n júwe fún wọn. Mi ò ṣerú nǹkan báwọn rí láyé mi. Kò sẹ́ni tó lè sọ pé òun ò ṣerú ẹ̀ rí. Lókùnbà tẹ́ bá ti júwe ọ̀nà fún yàn rí, ẹ ti júwe ibìkan fún yàn rí, ẹ̀yin náà ti báyàn polówó nǹkan rí, àmọ́ fẹ́lẹ̀ tí ń ṣe látijọ́ yìí. So AIM Global wá ní ẹ yé ṣe lọ́fẹ̀ẹ́, ẹ ṣe fáwa ká máa sanwó fún yín. So our business is a word of mouth advertisement and distribution of goods, hand to hand distribution. Ẹni tẹ́ bá polówó fún nípa product wa tó wá like ẹ̀, àwa la gbọ́dọ̀ ṣe agbátẹrù bí product yóò ṣe tẹ̀ ẹ́ lọ́wọ́. Àwa la mọ ibi tí company wà, àwa la gbọ́dọ̀ lọ rà á fún. Tá a bá fowó ọkọ̀ wa sí, gbogbo owó wàhálà wa a gbọ́dọ̀ fi sí. Kọ́dà bọ́ pé nǹkan wóró kan ni, àwa la gbọ́dọ̀ lọ rà á, á dẹ̀ gbé lẹ́nu yẹn lọ́wọ́. Iṣẹ́ wa nìyẹn. Ìdí nìyẹn tí company ṣe ń san dúró owó tí wọ́n ń san. If you build it rightly, it will pay handsomely and grant you time freedom. Please pay attention to this. Wọ́n ní tẹ́ ẹ bá ṣe business yìí dáadáa, bó ṣe yẹ, bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ẹ yóò make owó gidi o, ẹ yóò make owó. Àmọ́ tẹ́ ẹ bá ṣe é bó ṣe yẹ, ẹ̀yin ò ní make owó. Gbogbo ẹni tí ò bá ti máa make owó, kò tí ì mọ̀ ọ́n ṣe ni. Ìwọ̀nba tèmi náà make yìí, bí mo ṣe mọ̀ ọ́n ṣe mọ́ ni mo ṣe make ẹ̀. A gbọ́dọ̀ mọ́ tanra wa jẹ. Ó láwọn tó make aláya owó jù mí lọ. I am not making ₦200 million every month yet, and there are some Nigerians who have come close to that level. At least we have heard about a Nigerian who made close to 100 million naira in one single month. So bẹ́mi náà ṣe ní mọ̀mọ́ ni mo ṣe make owó yìí, and I'm constantly searching, I'm constantly digging more information, continue to improve upon myself. And the beauty of it is that as I am learning these things, I am also pushing it out to you. Mò ń kọ́ àwa náà. So àwa ló kù sí lọ́wọ́ káwa náà máa mú un lò, ká máa kọ́ àwọn ọmọlẹ́yìn wa bí network marketing ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Tẹ́yìn bá ti mọwọ́ rẹ̀, ẹ̀yin ó make owó rẹ̀. Tẹ́yìn bá dẹ̀ ṣe bó ṣe yẹ, wọ́n ní ẹ ní òmìnira ara yín, ẹ ráyè, ẹ rojú, ẹ ráyè. Àmọ́ tó o bá ti ń ṣe network marketing, tó o wá ti gbádùn gbèsè ayé rẹ mọ́, ọkàn rẹ ò balẹ̀ mọ́, àyà rẹ bẹ̀rẹ̀ sí já, inú rẹ ò dùn mọ́, ara ní ọ níbẹ̀, wọ́n ní àṣe dáadáa ni, system tá ń lò yẹn wrong ni. It is meant to ease our life. It is meant to be built on part-time until you have become very successful. Then you can resign your job or you can decide to do what you love doing for the rest of your life. Network marketing is a business you must approach professionally to ensure success. A gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ tó yanrantí. A gbọ́dọ̀ máa ṣe gẹ́gẹ́ pẹ̀lú àìmọ̀kan, ìmọ̀lẹ̀ yẹn máa fi ń ṣe láṣeyọrí. And I want to assure you that you are already at the right company. You're already at the right company. AIM Global is the best opportunity for you and I. Àwọn àlámọ̀ márùn-ún ni tẹ́ ẹ̀ máa fi mọ company gidi, àwọn àpẹẹrẹ, àwọn àmì márùn-ún tẹ́ ẹ̀ máa fi mọ company gidi. Number one, being in business for at least 2 years or having founders with network marketing experience and integrity.
Wọ́n ní tẹ́ ẹ bá join ní company kan, ó gbọ́dọ̀ jẹ́ company tó ti lò at least ọdún 2 nílùú yín. Ìlú tẹ́ ẹ bá ń gbé, ó ti lo ọdún 2 níbẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn company tuntun, network marketing company tuntun tuntun tó máa ń jáde, wọ́n ní over 90% of them máa ń kógbá lé in 1.5 year, in 18 months wọ́n máa ń kógbá lé. So kéèyàn farabalẹ̀, kéèyàn wo sìnkú company yẹn. Àwọn tí wọn ò bá nímọ̀ rárá nípa pé ó láwọn factors kéèyàn máa ń check kéèyàn tó darapọ̀ mọ́ company, àwọn lè máa lọ rọ́ọ̀lù, wọ́n lè máa rọ́ọ̀lù. Àmọ́ wọ́n tẹ́ ti ní training yìí, wọ́n lẹ́yìn sáré rọ́ọ̀lù company tuntun. Àwọn tí wọn ò bá nímọ̀ nípa network marketing, ẹ jẹ́ kó máa rọ́ọ̀lù. It doesn't matter pé àwọn yóò ti wá jẹun lọ. No, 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 no. Anytime you come there, you can always overtake anybody. You don't want anything that will taint your image. That is why you are asked to give it 2 years. Let the company operate for 2 years in your domicile country before you join them. Tó o bá wá lè ní sùúrù rẹ̀, á jẹ́ pé o ti ṣe research nípa company tó gbé àwọn tó dá company yẹn kalẹ̀, ipe ṣé wọ́n ní integrity, ṣé wọ́n ti ní years of experience níbì kan tẹ́lẹ̀ kan tó dá company yẹn kalẹ̀. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti wà lára network market, lára AIM Global. Àwọn tó dá AIM Global lẹ̀, wọ́n ti operate for more than even 12 years now in Nigeria, 12 years in Nigeria, 18 years in the whole world. So you can never be wrong remaining steadfast with AIM Global. The company's product must be unique and consumable. Àwọn product tó máa fi ń run network marketing, wọ́n gbọ́dọ̀ jẹ́ product tí ó wà unique, tó dá yàtọ̀, tó lámì. Kò gbọ́dọ̀ jẹ́ product tó máa ń rí lórí igbá káàkiri. Please, it's going to be very ridiculous. Ó gbọ́dọ̀ jẹ́ n tí ò dá rárá rárá rárá, tó yẹ̀yẹ́ ẹni, kárí ẹnikẹ́ni tó wà nínú 1BB, tẹ́ ẹ ti ń gba training, tẹ́ ẹ ti ń gba ìmọ̀ sára, kíru ẹni bẹ́ẹ̀ kó wá lọ join ní company kankan, wá ní ẹ company eléyìí, ₦5,000 ní registration wọn, ẹ eléyìí rọrùn. Tẹ́ ẹ bá wá register, ẹ wọ́n wá kó, tó bá méyàn méjì mẹ́ta wá, ẹ wọ́n wá kó Bournvita fún ọ, wọ́n kó Milo fún ọ, wọ́n kó Peak Milk fún ọ, ẹ wọ́n fún ọ ní àwọn product tí wọ́n mention yìí, these are staple products. These are staple products tẹ́ ẹ lè rà lórí igbá anywhere, that are common, that is available in the market, in the superstores, in the shops, in the street. Nobody runs network marketing with common products and run it successfully. Unique product wọ́n máa fi ń run network marketing. Patented product, product tẹ́ pé ẹ gbọ́dọ̀ lè rí, ẹ lè rí níbòmíì àyàfi látara company yẹn. To give people reason to patronize the distributor. Unique product wọ́n máa fi ń run network marketing. Tẹ́ bá dẹ̀ wo àwọn company tó wà stable, tó ti dá sílẹ̀ tipẹ́tipẹ́, tó wà ní Nàìjíríà, tí wọ́n dẹ̀ ń bẹ dòní àárọ̀ yìí, unique product tí wọ́n fi ń run wọn. And tẹ́ bá tó wá fẹ́ jẹ́ kó jẹ́ company tó dáa, yàtọ̀ sí pé kó wà unique, wọ́n ní product yẹn tó gbọ́dọ̀ wà consumable. Ó gbọ́dọ̀ jẹ́ product táwọn èèyàn máa lò tí ó máa tán, bíi toothpaste, bíi ọṣẹ ìwẹ̀, bíi ìpara, bíi food supplement. Tẹ́ bá ti ń lò, yóò máa tán, àwọn èèyàn máa lọ rà míì. Tí àwọn èèyàn ò bá ní ìdí láti máa padà sí company láti máa lọ ra tí network marketing company yẹn gbé lọ́wọ́ lóòrèkóòrè, then bo ni company ti fẹ́ rówó tó máa fi sanwó fún distributor lóòrèkóòrè? Think about it. This is business. So AIM Global products are not only unique, they are also consumable. Wọ́n máa ń tán ni tẹ́ bá ń lò wọ́n. Most of them are first of its kind. We have talked about product in the past. We are still going to do more training in the nearest future. Gbogbo àwọn product wa, wọ́n farabalẹ̀ ṣe wọ́n, they are first of its kind. Ẹ wo energy pendant wa is the first mobile antibacterials and virus on earth, in the world. Is the first mobile antibacterial device in the whole world. Our chocolate drink is the first alkaline chocolate drink in the whole world. Go and ask Google. Google will tell you the first alkaline coffee, and the first alkaline coffee is our Living Coffee. The first alkaline chocolate drink in the whole world is our My Choco. The best nutraceutical product is our C247. Our products are so unique and they are consumable. So don't worry yourself joining any other company. You are already with the best company. Don't allow anybody to deceive you. The company should have plan for international expansion.
Wọ́n ní company tẹ́yàn bá join, ó gbọ́dọ̀ jẹ́ company tí wọ́n ní ètò bó ni wọ́n ṣe fẹ́ tàn káàkiri àgbáńlá ayé. We are now in a global village. This is an international business. Kìí ṣe business tẹ́yàn máa ń dá ṣe ní àárín ìlú kan. Ẹ̀yẹ́ gbọ́dọ̀ láǹfààní àti lè fọ́n káàkiri àgbáńlá ayé ni. So tí company tí wọ́n bá ń pèèyàn sí tí ò bá ní concrete plan bó wọ́n ṣe fẹ́ tàn káàkiri àgbáńlá ayé, wọ́n ní kẹ́yìn mọ́ darapọ̀ mọ́ wọn. The compensation plan should be generous, more equitable and distributor friendly. Wọ́n ní company tẹ́yàn bá join, ó gbọ́dọ̀ jẹ́ company tó lawọ́, plan wọn gbọ́dọ̀ lawọ́, kó máa sanwó gidi, kó dẹ̀ jẹ́ plan tí ó nífẹ̀ẹ́ àwọn alágbàtà. And from my experience, AIM Global is the best company. It has the best plan. I've worked with American company before, I've worked with Chinese company, and I'm currently working with AIM Global. And I can tell you from my experience, there are some circumstances that push me around naturally that made me to gain all of this experience tó wá ń wúlò fún àwa lónìí. So make sure you remain steadfast. Don't allow anybody to deceive you. Má jẹ́ kí wọ́n gba gold lọ́wọ́ rẹ, gbé pàǹdà lé ọ lọ́wọ́. Àwọn tí wọ́n gba gold lọ́wọ́ wọn lánàá tí wọ́n tàn wọ́n jẹ, níbo ni wọ́n wà lónìí? Wọ́n fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ni. They are not really doing something meaningful. Láàárín oṣù kan sóṣù 2, wọ́n ti bẹ̀rẹ̀ sí join oríṣiríṣi, wọ́n ń promote oríṣiríṣi. They have lost focus in their life. They are derailed. A Chinese saying says, deviate an inch, you lose 1,000 miles. Ó ní tẹ́yẹ̀ bá yẹ gẹ̀rẹ̀, tẹ́yẹ̀ bá tasẹ̀ gẹ̀rẹ̀ pínrín ní kékeré báyìí fún distance kékeré, ó níbi tẹ́yẹ̀ ó ti bára rẹ̀, ọ̀nà tí ó jìn tẹ́yẹ̀ ò ní nífẹ̀ẹ́ sí ni. Remain focused, okay? Don't allow anybody to deceive you. Àwọn tó bá ń pè yín pé ẹ wọ́n kàn ń lò yín ni, wọ́n kàn ń tàn yín ni, ẹni jẹ́ kí wọ́n lò mí. Ẹni tí wọ́n bá ń lò ló máa ń wúlò. Èèyàn tí wọn ò bá lò é wúlò fúnra rẹ̀. I hope you are getting what I'm saying. Jẹ́ kí wọ́n lò ọ́, ẹni tó bá lò ló máa ń wúlò. If you are not used, you will not be useful. Not be even useful for yourself, how much more of other people? Wọ́n lòyàn kó dẹ̀ níláárí, ṣé kò better ni? And besides, overtaking is allowed in this business and we all know it. So why will somebody tell you pé wọ́n ń lò yín ni and you listen to that? So there are some people out there that are not trustworthy, that are not focused in life, and they are not teachable, and they have derailed and currently looking for people to deceive. Wọ́n ń wá àwọn tí wọ́n ti ṣìnà, wọ́n wá ń wá àwọn èèyàn kúnra. Ẹni títí ẹ ti jóná, Ọlọ́run má jẹ́ kó jóná mọ́ tiwa. The company's stockholders and investors should not be distributors. Wọ́n ní company, ara nǹkan tẹ́lẹ̀ mọ́ tó fi mọ company tó dáa. Àwọn company, àwọn tó bá jẹ́ elétò company, àwọn náà tún gbọ́dọ̀ jẹ́ distributor. That is why AIM Global does not allow their staff to build business. Staff cannot build business. We also maintain the same kind of policy at our own team. Ẹni tó bá jẹ́ staff team mi kò lè build the business. Tó bá fẹ́ build the business, yóò resign ni. Okay, somebody say my screen is not clear. Let me try and do something to that. It is the network. Don't worry, very soon I'm working on a new network supplier that will serve us. That will be much more better than this one I'm using. I want to change my network provider. I will share my screen once again. Are we learning? If you are getting value, please type value box. If you are getting value, type value on the chat box.
Okay. Thank you. Thank you all. Okay, so we'll move. I hope it's clearer now. I hope my screen is clearer now. So now let's go into recruiting. Let's go into the recruiting. This is the meat of today's training. Recruiting. A ti rí, a ti gbọ́ àgbọ́yé kí ni network marketing dá lé lórí. A ti rí i pé tó lè sọ wá dolówó, tó lè sọ wá dọlọ́rọ̀ ni. A dẹ̀ ti rí i pé Ọlọ́run ti ṣàánú wa, a ti wà ní company gidi. N tó kù ni pé bó o lá ṣe build ẹ̀, bó o lá ṣe rérò, bó o lèmi náà ṣe réèyàn. Tẹ́ ẹ bá rí anytime tẹ́ ẹ bá fi business hàn yàn, tẹ́ni ẹ wá sọ pé owó ni problem, mi bá join, time ni problem. Ọ̀pọ̀lọpọ̀ gbà kìí sowó, kìí ṣe time. Àwọn tó ń sọ pé àwọn ní interest yẹn, ta ni ó ta ló ń bẹ láyé yìí tí ò ní interest sówó? Ká ní pé sogúndogójì tí wọn ò ní ṣe nǹkan kan sí pé ọkàn kan sign síbi bíi san ₦1, tó bá di lọ́la kó wá gba 1 million. Kò sí aláyẹ ẹni tí ò ní fẹ́ sign, àfẹn tó bá níbẹ̀rù Ọlọ́run pé rárá rárá, mi ò fẹ́ jẹ àrọ́m. Iṣẹ́ kí ni màá ṣe kí n tó make owó yìí? I'm not just after making money. I want money that I can defend. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ pé àwọn ọ̀ráyè yẹn, ìgbani àwo nìyẹn. The challenge to most of them, ìbẹ̀rù ni, ìbẹ̀rù pé bó máa ṣe rí tèmi ṣe, bó láá ṣe rí èèyàn. So tó bá fẹ́ rí èèyàn, èèyàn máa ń recruit ni. You have to recruit. Ọmọ ọ̀rọ̀ yẹn sí, ọmọ pèèyàn sínú business. Ẹ jẹ́ á mọ́kàn pé wa náà ó rí tiwa ṣe. Wọ́n ní the lifeblood of your network marketing organization is the new blood. N tí máa ń jẹ́ ẹ̀jẹ̀ tí máa ń rọ̀nù, tó máa ń jẹ́jẹ̀ fún network marketing, tí máa ń sustain network marketing, èèyàn tuntun ni o. Téèyàn tuntun ò bá ti wọlé sínú business rẹ mọ́, business yẹn ti ń dàwó nìyẹn. Èèyàn gbọ́dọ̀ máa wọlé lóòrèkóòrè, èèyàn gbọ́dọ̀ máa wọlé. You must supposed to get fresh new people. That's how network marketing works. Àìṣe bẹ́ẹ̀, complacency can set in. Àwọn tó ti wà nínú business lè mọ ṣèṣe pé àwọn ti tó tán, àwọn ti mọ̀ tán, kán jòkó, kán mọ rẹpẹtì. Tí wọ́n rẹ̀ tí wọ́n bá ti ń ṣèṣe ọ̀gá tó tí tó gèlè tó ti ń mí fín tó ti dó lójú kan, ó parí nìyẹn, business dógbọn yìí nìyẹn. So as a leader, you have to encourage recruiting, you have to be recruiting. Má bẹ̀rù pé ṣé màá réèyàn, wàá réèyàn. Àwọn tó ń sorí burúkú gan réèyàn. Look at the way youth are recruiting themselves into destruction of yahoo yahoo. Àwọn ọ̀dọ́ wọ́n ń recruit àwọn ọ̀dọ́ ẹgbẹ́ wọn sínú yahoo yahoo. Àwọn Boko Haram wọ́n ń recruit àwọn èèyàn sínú orí burúkú tí wọ́n ń ṣe. So àwọn tó ń ṣaburú réèyàn, kí ló dé táwa tá à ń ṣe dáadáa ṣe ní réèyàn? Ẹ̀mí wa ni ká ṣiṣẹ́ lé lórí, àwa ni ká kíyèsára wa. Ẹ jẹ́ ká kíyèsá níyàn wa. Àwọn tó ń ṣe orí burúkú ṣẹ́, àwọn tí wọ́n ń ṣe tí ò dáa, àwọn tí wọ́n ń pààyàn, àwọn tó ń ṣẹgbẹ́ àjẹ́, àwọn tó ń ṣẹgbẹ́ rádaràda, gbogbo wọn ń réèyàn. Wọ́n réèyàn. So kí ló dé táwa tá à ń create millionaire àṣẹ ní máa réèyàn? Àwọn náà máa réèyàn mọ̀nàkà ẹ̀. Recruiting is the real ingredient for success. Recruiting is the real ingredient for success. Tẹ́ bá fẹ́ ṣàṣeyọrí, wọ́n ní ká sáà máa pèèyàn wọlé ni o, ká máa pèèyàn wọlé. In the beginning, you make up in number what you lack in skill. Gbàrà tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ business, kìí ṣe time tẹ́ ẹ máa fi ń fàkùnùnù, tẹ́ ẹ máa fi ń ṣe sí i, tẹ́ ẹ ò ní serious. Ìgbà yẹn gan ló yẹ kẹ́ ẹ serious jù. Tó bá dókè tán, o lè máa ṣe fàájì. Tó bá make owó rẹ tán. But ní bẹ̀rẹ̀ tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, you are supposed to work harder than the people you met in the business because you don't have as much skill that time. Ẹ tí mọṣẹ́ yìí dáadáa níbẹ̀rẹ̀, èyí ò tí mọ̀ níbẹ̀rẹ̀. But tẹ́ bá ti mọṣẹ́ tán dáadáa, ó lè mọ wá relax. Ẹni tí ò tí mọṣẹ́ níbẹ̀rẹ̀ tó bá ń work hard, òun náà máa ní result díẹ̀díẹ̀. Àmọ́ ò mọṣẹ́, ó tún ń ṣọ̀lẹ, ebi máa pa ẹnìyẹn o, ẹnìyẹn ò ní rí nǹkan kan much. So you make up in number what you lack in skill. The more people you have, the greater chance of getting real producers, of moving products and recruiting more producers into your organization. Bẹ́ẹ̀ yẹn bá ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ náà la ṣe ní àǹfààní àti ráwọn èèyàn gidi. So ẹ máa rọ́yàn wọlé sínú business crazily, massively. Ẹ máa rọ́yàn wọlé, ẹ máa rọ́yàn wọlé, ẹ máa rọ́yàn wọlé.
Nínú àwọn tẹ́ ẹ rọ́ wọlé wọn, Ọlọ́run padà ṣàánú ẹ rẹ́ nìkan tí ó yàn, tí ó yanjú. Okay? Now there are four phases of recruiting. Ìpele mẹ́rin ni àti máa pèyàn wọlé ló wà. Ìpele mẹ́rin ló wà nínú káyọ̀ máa pèyàn wọlé. Mo dẹ̀ fẹ́ ká pay attention sí ìpele mẹ́rẹ̀ẹ̀rin yìí. Ẹ má sì jẹ́ ká gbé kankan síra wọn. Ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà tá à ń ṣàlàyé fún wa yìí. A good idea does not come completely formed. It is as you go along the way, as you practice, ló máa ń hàn sí, ló máa ń dá sí. Lẹ́yìn máa ń fine tune ẹ̀ sí. Phase one, wọ́n ní ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ business, the phase one, ìpele alákọ̀ọ́kọ́ láti máa pèèyàn wọlé, system tó gbọ́dọ̀ adopt, òun ni list building, the list building. And this is the most important aspect of the business. Wọ́n ní ká kọ list ní list orúkọ àwọn èèyàn tí ń bẹ nínú ìgbésí ayé wa tá a ti pàdé rí, tá a ti bá ṣe rí, tá a ti jọ kẹ́kọ̀ọ́ rí, gbogbo àwọn èèyàn tẹ́ ti pàdé, tẹ́ ti mọ̀. An average adult knows nothing less than 2,000 people. So wọ́n ní ká list 2,000 people. Make a list of 2,000 people you know. An average adult knows about 2,000 people. Ẹ má yín mú sí i, ẹ má kọ́ nínú ọkàn pé kò possible. Má sọ pé kò possible. All you need is probably a memory jogger. À ń pe irinṣẹ́ kan ní memory jogger. Ìwé two pages ní gbogbo àwọn orúkọ, àwọn title àwọn èèyàn lóríṣiríṣi ló wà nínú ẹ̀, bíi lọ́ọ̀yà, barber, mechanic, broker, maid, ìrẹsàn, gbogbo àwọn iṣẹ́ oríṣiríṣi. So àmọ́ wá wò ó yẹn pé ta ni banker tí mo mọ̀ nínú ìgbésí ayé mi? Ta ni tailor tí mo mọ̀ nínú ìgbésí ayé mi? Ta ni mechanic tí mo mọ̀ nínú ìgbésí ayé mi látìgbà tí mo ti dáyé, tí mo ti gbọ́njú? Mechanic mélòó ni mo mọ̀? Tailor mélòó ni mo mọ̀? Tẹ́ bá ń béèrè question yìí, tẹ́ ẹ dẹ̀ ń farabalẹ̀, kódà tó o bá morúkọ wọn, ọmọ sọ pé barber tó wà níbi báyìí, mechanic tó wà níbi báyìí, ẹ máa kọ́ kalẹ̀, kẹ́ wá lọ ṣiṣẹ́ lórí pé bó mo ṣe fẹ́ get nọ́mbà ẹ̀ nìyẹn, kẹ́ wá wẹ́ nìyẹn kan. Àmọ́ kan kọjá street yín náà ni mo rántí yín, mo ní kí n yà kí yín, ẹ kújọ́ mẹ́ta kankan, ẹ jẹ́ kí n gba nọ́mbà yín. You are deliberately working on your business when you go out to search for somebody's number, somebody tẹ́ ti jọ kàwé rí. Àwọn kan bẹ tán jẹ́ classmate, tán ní good memory for names of classmates, tí wọ́n jẹ́ good networker, táwọn máa ń keep contact. Wá wọn kàn, they will give you as many contacts of people that you have met before. Tẹjọ kéwú, ẹjọ kàwé, ẹjọ gbé ilé tẹ ti gbé rí. If you do research as a networker, it is your job to go after 2,000 people that you have ever met in one way or the other in your life. Find out all of those 2,000 people. You are not permitted to go out looking for a stranger to recruit until you have contacted 2,000 people that you have once met, that you could call friends, or you could call neighbors, that you could call colleagues, and so on and so forth. So you are, do not pre-qualify people you believe will or will not join your business. Too much analysis leads to paralysis. Wọ́n ní àwọn èèyàn tẹ́ ń korúkọ wọn jáde yìí, ẹ má mọ̀ wò ó pé lágbájá lè ṣe é, làkàṣègbè ò lè ṣe é. Kò sẹ́ni tí ó lè ṣe é. Kódà ẹni tó bá rí i pé kò jáfáfá, ẹlòmíín bẹ bọ́lọ́run ṣe dá wọn, àkàndá ni wọ́n, wọ́n lè sọ fún wọn, register wọn. Wọ́n lè padà, irú ẹni báyẹn lè padà gbé ẹni tó gbọ́n jù wọ́ gan lọ, ẹni tó sharp ju àwa gan, irú ẹni bẹ́ẹ̀ lè padà gbé wá. Ẹni tó nímọ̀ jù wá lọ nínú business, irú ẹni bẹ́ẹ̀ lè padà gbé wá sínú business. So everyone is created for a purpose. Kò sẹ́ni tọ́lọ́run ọ̀bọ̀ dáadáa, kò sẹ́ni tí ò wúlò. List building may take 2 or 3 months. Ó lè gbà yẹn lóṣù 2, ó lè gbà yẹn lóṣù 3, kódà ó lè gbà yẹn lóṣù 5 àbóṣù 6. Ó depend lórí speed tó bá fẹ́ maintain. But èyí tó sure ni pé you cannot contact all of them in one month, kó o dẹ̀ bá gbogbo wọn sọ̀rọ̀ in one month. You cannot even exhaust them in 2, 3 months. O lè ti list gbogbo ẹ̀ jáde in 2 to 3 months, but to present business to all of them one after the other in one form or the other, ó máa take you ní months, nothing less than 5 to 6 months. Keep inviting and exposing them to your business opportunity.
Through home launch, big announcement, recorded Zoom launch, short videos, daily gapping. Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá mọ̀, two on one, one on one, gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ tẹ́ ẹ máa fi business hàn yàn, òun ni kẹsà máa fi hàn àwọn nìyí. Ẹ máa fi business hàn wọ́n, ẹ máa fi business hàn wọ́n, ẹ máa fi business hàn wọ́n. Daily gapping, ìtumọ̀ daily gapping, gap is grab a pen, is a strategy by Brian Karuta. Okay, Brian Karutas ó ní GAP is grab a pen. Tó bá wà pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ kan àtijọ́, ẹ jọ wà ní restaurant in a cool place kan, ó wà conducive, ó ní kó gbá wọn mú, kó bẹ̀rẹ̀ sí mọ́, kó gbá ènìyàn mú, kó dájú, kó sáré mọ́ ya òdo, kó mọ́ yagi fún pé àkání pé wọ́n ní tó bá mú èèyàn báyìí wá, iye tó ń san fún ọ ni, tó bá ṣe báyìí, iye tó ń san fún ọ ni, tó bá ṣe package báyìí, iye tó wà gbà ní. Nǹkan tó ń pè ní gapping nìyẹn. Kó máa wá ṣe every day. Daily gapping is presenting business to somebody using biro and paper, using chalk and blackboard, using marker and whiteboard, or using a stick to write on the ground. Ó tẹ̀ wá rí tó figi yà sílẹ̀ lẹ̀ fún yàn. Just make sure you explain. Fẹnu lásán ṣe business analysis fún yàn. The four phases of recruiting. Number two, phase two. Lẹ́yìn ìgbà tẹ́ bá ti exhaust 2,000 yín, let me reshare this screen. Ó rà tún ti ń wà blurred somehow. Are we learning? So you are supposed to be busy contacting all your 2,000 people. Ẹ sáà mọ̀, ẹ máa build list yẹn, ẹ máa add kún, ẹ dẹ̀ máa pè wọ́n sí business launch, ẹ máa add kún, ẹ máa send video sí wọn, ẹ máa ṣe follow up títí títí tó bá ti mọ̀ pé mo ti ṣiṣẹ́ lórí èèyàn 2,000. That is when you are supposed to go out to meet total stranger. Anybody going out to meet total stranger, either through radio or ticketing or questionnaire, without you first treating your 2,000, we are not building it rightly. We have made the mistake of recommending to you to just shortlist 100 people, 50 people, 100 people. Tẹ́yìn bá ti ṣe 100 name list tán, we don't bother that person to list another one. Then we start to encourage them to do cold calling, to go on radio, to go and share tickets. Makiane said is wrong. Don't go out to meet total stranger until you have treated 2,000 people that you have met before, that you have known in one way or the other before. Before you now go into the second phase, which is radio adverts. So this is the next phase after you have contacted and presented business to all the people on your list, which are 2,000. Ìpele ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Téèyàn ò bá tí pé gbogbo èèyàn 2,000, kọ̀pọ̀ náà gbogbo èèyàn 2,000 yẹn join o, sáà make sure pé ó ti pè wọ́n rí, ó dẹ̀ ń ṣe follow up lọ lọ́wọ́lọ́wọ́. Lẹ́yìn ìgbà yẹn, o lè mọ̀ wá contact stranger. Ìpele ẹlẹ́ẹ̀kẹta, cold calling. Eléyìí, bá a ṣe máa ń ṣe cold calling tẹ́lẹ̀ ní ká lọ share ticket direct. We still approach business like a hunter. A fẹ́ mú yàn balẹ̀ lónìí, a fẹ́ kó sanwó lónìí. Wọ́n ní cold calling kò mean pé kẹ́ sáré pàdé total stranger kẹ́dẹ̀ mú mọ́lẹ̀ fẹ́ kó sanwó lójú ẹsẹ̀. Cold calling means going out into the community and calling on successful people such as manager, successful business people, corporate sales people, àwọn èèyàn gidi láwùjọ. Ẹ rò pọ̀ mọ́ wọn, ẹ gba phone number wọn, ẹ relate pẹ̀lú wọn so that when the time is ripe, you can invite them to listen to your business presentation. Cold calling is making concerted effort, that is deliberate efforts, to reach out to certain caliber of people through normal daily activities. Wàá dìídì wá àwọn èèyàn kankan naturally in such a way that the person will believe that naturally lẹ́kàn pàdé, báyà kẹ́ pàdé èèyàn nínú mọ́tò, àbí kò dìídì lọ òde kan nítorí èèyàn kan tẹ́ pé ordinarily, if not for business purpose, you will not want to go there. You can attend for public functions.
Just to deliberately to network with people. You can deliberately join a club. I don't mean bad club, good clubs, sport clubs, religious club, religious groups. You can deliberately join any kind of groups where you can meet certain caliber of good people that you want in your business. That is what they call cold calling. Deliberately create relationship with people using form formula. Kí ni form formula? Tó bá pàdé àwọn èèyàn, ẹ relate, ẹ béèrè báwo ni family yín, ṣé ìlú yìí náà làwọn family yín wà, ibo làwọn ti ń ṣiṣẹ́, ok, ṣé àwọn family yín náà wà pẹ̀lú yín ni? You understand? Irú iṣẹ́ wo lẹ ń ṣe? You feel free to ask people about their occupation. If they say, "Why do you ask?" You say, "Well, maybe I might need to patronize you one day. I might need your service one day. I just want to know. I'm just curious. Who knows? I might need your service one day. This is also what I do. You might also need my service." R stands for recreation. Wọ́n ní ká discuss fun. What does your prospect use to recreate? Kí ni wọ́n máa fi ń relax? Kí ni wọ́n máa fi ń catch fun? Kí ni hobby wọn? Find out what is the hobby of your prospect. Is he a Arsenal fan or Chelsea fan? Whatever fan tó bá tẹ́ni ẹ bá jẹ́. You understand? You can also chat along that line. Then you pass your message in the process. The message, of course, is asking opportunity question. From àwọn ìbéèrè wọ̀nyí, ẹ lè ti rí ibi tẹ́ni yẹn ní problem sí. Bẹ́ẹ̀ ni ẹ ń complain nípa iṣẹ́ rẹ̀ ni, àbó ń complain nípa pé òun ò rásìkò, òun ò ráyè láti gbádùn ìgbésí ayé òun. Iṣẹ́ yìí ti sú òun, òun ò lómìnira òun ni, àbí iṣẹ́ tóun ṣe ti affect health òun, àbó òun face one health challenge or the other ni. Try to diagnose people. Act like a consultant, be a consultant. Diagnose people of their problem before you recommend anything to them. When you interact with people, asking questions about their life, about their occupation, about what they love doing, and if their job is not permitting them to do what they love doing, then you can strategically invite them to a business presentation. You can ask them opportunity questions such as, "Have you ever thought of going into business and create wealth for yourself? Do you know of anyone who might be interested in making extra big income with enough free time?" But feel pé ẹni yóò máa feel big if you invite him directly. Then you can ask him, "Do you know of anybody who is interested in making extra big income?" Ẹni àzọgbà, èmi náà need ẹ, okay, I will send you a video. Wọ́n ní ká form video, ká form habit àti máa send the short video láti qualify, so that you're not going to be feeling disappointed when somebody just comes to your presentation and did not take decision. Okay? I teach people how to be rich. If somebody asks you, "What do you do for a living?" I teach people how to be rich. I don't understand. Well, there's this saying that says the best way to learn a subject is to teach it. So, mo fẹ́ dolọ́rọ̀. So I am a student of wealth creation. I learn about how to create wealth and I teach people as I go. Feel confident to tell people that. It will make them to become curious. So when you now say, "Okay, I have a business presentation I will show you," they will know that you already said your job is to teach people how to be rich. With the kind of business you run, tẹ́ bá pàdé èèyàn kan, ẹ wá rí pé nìyẹn, ó jẹ́ ẹni tó jáfáfá, ẹni tó serious, ẹni tó wà intelligent, ẹni tó wà brilliant, àbí tó wà outgoing, tó wà popular among people. You can say something like this to them. With the kind of business you run, ká ní pé business ẹni yẹn ń ṣe, ó ní ṣe pẹ̀lú business network marketing náà, or with your communication skill, or with the kind of person I'm seeing in you, with your good character, with your good contacts, you will do greatly in the type of business that I am in. Ah, pẹ̀lú bọ́lá bá ṣe dá yín yìí, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ́ni tó níwà rẹ̀lẹ̀ yìí, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ́ni tó níwà gidi yìí, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ́ lérò lẹ́yìn yìí, bẹ́ẹ̀ ṣe jẹ́ni tó popular yìí, ẹ máa succeed gan nínú business tí mò ń ṣe o. Of course, the next thing will be, "What are you doing?" Ẹni ẹ máa béèrè pé iṣẹ́ wo lẹ ń ṣe. I teach people how to be rich. Mò ń kọ́ àwọn èèyàn bọ́n ṣe lè lówó. I don't understand. Wọ́n ní the best way to be rich is to teach what you, I mean, the best way to learn is to teach what you want to learn. So I am learning and teaching people how to be rich. And with your kind of person, you can do well in this business. So what I do for a living is to teach people how to become a millionaire.
The person may say, "Are you a millionaire yourself?" Say, "I'm not one yet, but I'm getting there. I am not a millionaire yet, but I have other people who have followed my line of job and they're already millionaire today. I have started making some money, but I'm not a millionaire yet. But as I earn, I also teach people along the line." Feel free to say it. Tó bá practice ẹ̀, tó bá sọ lóòrèkóòrè, pọ̀lọpọ̀lọpọ̀ àwọn èèyàn yóò fi mọ́ flow lẹ́nu rẹ, tó dẹ̀ mọ́ wá níṣẹ́, tó mọ̀ ṣiṣẹ́. But tó o bá ti practice, kò lè lọ. I can't go into details now. Tó wá ní àbó lẹ́wọ̀n ṣe ń ṣe. I can't go into details now. I have an appointment to catch up with. Do you mind if I send you a short video on your WhatsApp later in the evening? Okay, let me have your WhatsApp number. Something like that. These are scripts that you could use. Can you screenshot now? These are scripts you could use to chat with people, to create relationship with people, to create rapport with people, and eventually you bring them into the business. Remember the two hooks. Ara àwọn òjé tẹ́ máa lò òun ni big money, free time. Kò sẹ́ni tí ò fẹ́ make big money. Àwọn owó kékèké kan tẹ́ bá ń sọ̀rọ̀ owó kékèké, ó lè mọ́ rìn ẹlòmíín káàkiri, ó lè mọ́ ríro wọ́n pé Ọlọ́run ti kẹ́ mi kan. Okay, it's not clear. Let me share it again. It's the network that is weak. Let me reshare it. Okay. Wait a minute. I think it's clear now. Can you screenshot now? It's a bit better now. Screenshot, screenshot, screenshot. All right, we move. So still on the four phases, the last one, the power of speaking, power speaking rather, the power speaking. This is meant for those who have successfully practiced through the first three phases and have developed some personal success stories. Last phase yìí, àwọn tó mọ̀ ṣèdánilẹ́kọ̀ọ́ káàkiri, during home launch káàkiri, during experience meeting káàkiri, big event káàkiri, tó mọ̀ submit letter sí organization, tó mọ̀ lọ ṣe business talk, àwọn tí wọ́n ti exhaust 2,000 list wọn, àwọn tí wọ́n ti ṣe radio advert, àwọn tí wọ́n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ cold calling, interacting with people. Every day you should focus on showing business to two people every day. Ó kéré jù, every day. You can operate like a freelance from your home. You can decide to come to office to do one or two things. We are not supposed to be apprehended in the course of building our freedom. Like I said earlier on, a good idea doesn't come fully formed. So don't begin to be confused and say, "Ah, this is contradictory to what you have been hearing before." Just follow the last order. One thing that is sure is that I will never deceive you. I will never cheat you. I will never deceive you. I will never lie to you. And I will never ask you to do anything that is not in your best interest. Mi ò ní parọ́ fún àwọn ọmọlẹ́yìn mi láéláé. Mi ò dẹ̀ ní ṣe jàmbá fún ọmọlẹ́yìn mi láéláé. Mi ò dẹ̀ ní ṣe nǹkan tí mo mọ̀ pé kò lè ṣe yín láǹfààní, tí ò dáa. Tí mo bá ní kẹ́ ẹ ṣe nǹkan kan, tẹ́ wá padà rí pé tí mo ní kẹ́ ẹ ṣe yẹn kò wúlò fún yín, kò ṣe yín láǹfààní, á jẹ́ pé bímọ tèmi náà ṣe mọ nígbà tí mo fi sọ fún yín náà ni. Á jẹ́ pé bímọ mi ṣe mọ ni, àti pé kò sẹ́ni tí ò lè ṣe mistake. Àmọ́ pé kí n wá dìídì kí n mọ̀ọ́mọ̀ sọ fún èèyàn nínú business yìí pé kí wọ́n ṣe tí ò dáa, láéláé kò lè ṣẹlẹ̀. Okay, so just follow this simple instruction. Make sure you expose business to at least two people every day. It could be out from your list or from total stranger after you have exhausted your 2,000 list. That is how to build massive business. Organizing mini experience meeting and big event. Kéèyàn máa di speaker, ẹni yẹn tó ti grow over time. Àwọn yẹn ni last phase yìí wà fún. So follow the four phases: list building, radio ad, cold calling and power speaking in the same order tí mo kà kalẹ̀ yìí, mo ṣe order yìí in phase one, phase two, phase three. Tẹ́ ẹ̀ bá ti parí phase one, ẹ má lọ sí phase two. Tẹ́ ẹ̀ bá ti parí phase two, ẹ má lọ sí phase three. So tiye, that is the order tí wọ́n ní kí a follow. And I'm going to round up with this. The truth. Continue to go wide.
Recruiting and mentoring frontlines is the sure way to build a very successful network marketing organization. Kéèyàn máa rọ̀yàn sí business, kéèyàn máa rọ̀yàn sí, kéèyàn sáà máa rọ̀yàn sí, òun ní ọ̀nà tó dájú, tó múnádóko jù láti lè dókè gbìn nínú okòwò alásopọ̀. Tẹ bá rọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí, àwọn tí ó yàn án yàn gbogbo ọdẹ dókè. Okay? To be successful at getting people to a business meeting, you must always be enthusiastic and focused on the potential financial income. Tẹ bá ń pa àwọn èèyàn sínú business, tẹ bá fẹ́ káwọn èèyàn tẹ́ ń pè kí wọ́n máa wá láti wá gbọ́ ìdánilẹ́kọ̀ọ́, wọ́n ní kẹ́ ẹ ṣe é pẹ̀lú inú dúdùn, kẹ́ ẹ ṣe é pẹ̀lú ìwúrí. Ẹ má jẹ́ kí tínú yín bá ń bàjẹ́, kẹ́ ẹ máa fi ìbànújẹ́ ẹ máa fi pe èèyàn àbí kẹ́ ẹ máa fi báyàn sọ̀rọ̀. Ó better kẹ́ kọ́kọ́ lọ gbé kinní yẹn kúrò lára náà kẹ́ tó báyàn sọ̀rọ̀. You may need to warm up some people. Make warm up calls to some people on your list before actual invitation. Ẹni tẹ́ ẹ ti rí rí tipẹ́tipẹ́, ẹni tẹ́ ẹ ti bá sọ̀rọ̀ tipẹ́tipẹ́, kẹ́ ẹ tó máa dá ọ̀rọ̀ business yìí lẹ̀. Courtesy demands that you relate with them first. Ẹ kí wọn, ẹ kújọ́ mẹ́ta, ìyàwó ń kọ́, ọmọ ń kọ́, ibo lẹ wá ń gbé báyìí, iṣẹ́ wo lẹ wá ń ṣe, báwo ni nǹkan? Understand? You have to relate with people, warm them up. That is, we are Africans. We are not like the Westerners. Okay, even the Westerners are also even teaching the same thing. Never present while inviting. Wọ́n ní tá a bá ń pèèyàn lọ́wọ́, àyè máa ń ṣèdánilẹ́kọ̀ọ́ níbẹ̀. Ìyàtọ̀ ń bẹ láàárín ká máa pèpè àti ká máa ṣèdánilẹ́kọ̀ọ́. So you must discern what you are doing. Kí ni mo fẹ́ ṣe lọ́wọ́ báyìí? Ṣé mo fẹ́ pẹ́ ni yìí ni àbí mo fẹ́ dá jòkólẹ̀ kí n ṣèdánilẹ́kọ̀ọ́ fún un? Ká ní pé ẹ ti ń relate pẹ̀lú rẹ̀ bọ̀ wá, àyè dẹ̀ gbà yín níbẹ̀ yẹn, àyè gbòun náà, ẹ rójú ẹ ráyè níbẹ̀ yẹn, ẹ lè mú yàn mọ́lẹ̀ kẹ́ ṣèdánilẹ́kọ̀ọ́ fún un. Àmọ́ ó wà nínú taxi tí gbogbo ẹ fún pínpínpín, kìí ṣe inú ibẹ̀ yẹn náà ẹ ti máa ń ṣèdánilẹ́kọ̀ọ́, àbí inú kẹ̀kẹ́, àbórí ọ̀kadà, àbí lórí ìrìn, àbí ibi táriwo wà nínú ọjà. Rárá, èyàn ń ṣèdánilẹ́kọ̀ọ́ nínú àwọn ibi tí ò bá wà conducive. Never present while inviting and resist the temptation of going into details while on phone. Kódà àwọn ò gbà wá láyè pé ká máa ṣèdánilẹ́kọ̀ọ́ lórí fóònù, àyàfi bóyá ẹni tó wà lọ́nà jìn, kò dẹ̀ tún ní WhatsApp, kò ní Zoom, kò ní kankan. Ah, bóyá lè wá fi ẹnu lásán lórí fóònù fi ṣèdánilẹ́kọ̀ọ́ fún ẹni yẹn, àmọ́ kò lè múnádóko bí kẹ́ni yẹn máa rí àwòrán, kó máa rí kinní kan máa wò. The opportunity is a bit complex. Tẹ́ni yẹn bá sọ pé ẹ sọ fún mi, sọ fún mi, sọ fún mi, kí ni nǹkan tí a mọ̀ ṣe ń bẹ̀ ẹ, irú business wo, ṣé è ṣe network marketing, ṣé è ṣe gbá, ṣé è ṣàwò, wọ́n ní kẹ́ sọ nǹkan báyìí fún wọn, kẹ́ sọ irú gbólóhùn báyìí. The opportunity is a bit complex. Let's get together on Wednesday, for example, so I can show you details of how to make it big in the opportunity. Àǹfààní tí mò ń sọ fún ọ yìí kìí ṣe nǹkan tẹ́ ẹ̀, kìí ṣe nǹkan pẹ́pẹ́ tí mo kàn lè ṣàlàyé ṣe, tí mo lè sáré ṣe lẹ́yìn lórí ìdúró, nǹkan tó yẹ kí n farabalẹ̀ ṣàlàyé fún ẹni. So báwo ni, níbo ló máa lọ? Why are you available on Wednesday? So níbi tó ń lọ ní Saturday, so wà available lọ́la àárọ̀ láńkọ́ tó bá close mi iṣẹ́, so free. That's a book appointment and take time to explain. Then you can tell them, "Ah, èmi náà tí ní mọ̀ much o, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, but mo fẹ́ pe leader mi wá, èmi pẹ̀lú leader mi máa visit ẹ, mo fẹ́ ká pàdé níbi báyìí, leader mi, èmi àti leader mi máa wá sọ máa ṣàlàyé fún ẹ. Èmi náà ṣẹ̀ṣẹ̀ ń gba training ni, àmọ́ mo mọ̀ pé nǹkan tó dáa ni." You know, that's how you're supposed to talk. We are still going to be learning more of other scripts as we go. Just make sure you keep date with our daily cell meeting. Tẹ́ bá dẹ̀ ṣe ń gbọ́, ẹ máa mú un lò. Never make a bad call. You are not prepared. If you are not prepared or not enthusiastic, don't call. Wọ́n ní tínú yóò bá dùn, tara yóò bá yá, ẹ má pe ẹnìkankan lórí list yín until tẹ́ bá ti get ready. You have to be ready mentally. You have to be ready physically. You have to be ready technically. Technically means that gadget tó fẹ́ lò, ó gbọ́dọ̀ get your set. O gbọ́dọ̀ mọ book èèyàn pẹ̀lú fóònù tí mouthpiece ẹ ti bàjẹ́. "Hello, hello, ẹ sọ ń gbọ́ mi?" Kọ́mọ wá ṣe báyìí, kọ́mọ ṣe báyìí. Ẹni yẹn is not prepared technically. Okay, never allow fear of rejection to cripple you. Remember, you are also paid for no's. Ẹ má jẹ́ kí bẹ̀rù bojo kó wá rìn wá mọ́lẹ̀ débi pé, àbí kó wá pa wá lẹ́nu mọ́ débi pé àwa lè sọ ìtafẹ́ tá gbé dání fún ẹnikẹ́ni. Okay, ẹ má jẹ́ kí bẹ̀rù mú wa mọ́lẹ̀. Okay, so guys, this is where we're going to end for today's training. Thank you.
And I want to use this opportunity to once again congratulate all our achievers. Congratulations to all our achievers of the month of October. Okay. Pronafiu say he has question. Please put it on the chat box. Type it on the chat box. Congratulations, all our new Amazons, Fortune 500 and Knights and Millionaire Achiever. Congratulations to Pro Afolabi Faith Janet. She is right now an Amazon in this business. Pro Afolabi ti make ₦500,000 as a female. Obìnrin tó bá ti make ìdajì million, half a million naira. A young girl, she has just made half a million naira for herself. Obìnrin tó bá ti make ìdajì million la máa ń pè ní Amazon. She is now an Amazon. Okay? She's now an honorable Amazon. Pro Oladejo Folashade Ola Oluwatimileyin has also made her first half a million naira. Congratulations to her. Congratulations. Let's appreciate them. Let's appreciate them in our chat box. Let's appreciate them. Sending the best of the best emoji, the best of the best appreciation emoji, clapping emoji, excitement emoji. Okay, appreciate them, greet them, warm them up. Congratulations once again to Pro Soliu Kamaldeen Olariwaju. She's is also a Fortune 500. He has also made his own first half a million naira in this business. Okay, he has made his first 500,000 naira in the business. Half a million naira. No be small money, no be small talk, no be small thing. Tẹ́ bá ti make ìdajì million, tẹ́ bá lo result yẹn dáadáa, ẹ máa tún fi make ọ̀pọ̀lọpọ̀ sí ni. And bákan náà, àwọn tó bá ti make, àwọn ọkùnrin tó bá ti make 500 la máa ń pè ní Fortune 500,000, Fortune 500. Àwọn tó bá ti make 500,000, half a million lọ́kùnrin, àwọn là ń pè ní Fortune 500. A tún máa ń pè wọ́n ní knights. They are knights. It's a honourable title. And congratulations to our brand new tear leather cha-cha millionaire achiever. Brand new tear leather cha-cha millionaire achiever. The person of Pro Aziz Marufu Abefe. Pro Aziz Maruf Abefe, all the way from Ilobu. He made his first 1 million in barely about 2 months window. In just about 2 months window. Láàárín oṣù 2. Ah, this guy has powerful speed. Wọ́n dáná bolẹ̀, wọ́n ṣíná bolẹ̀, wọ́n ṣe business kárakára, and he made ₦1 million for himself. 1 million tó make yẹn nísìnyí, wọn ò ní dànù náà, wọ́n máa ná náà ni, wọ́n máa ná sínú family, ìyàwó jẹ́ ń bẹ́, ọmọ jẹ́ ń bẹ́. Iṣẹ́ tó wọ́n fi yáwó káàkiri, máa ṣe fine bara káàkiri, at least he can pay his own bills. So ẹ̀yin náà fi bí ìsáná ẹ kíyèsí oògùn. Almost every month la máa ń celebrate millionaire, almost every month. Tá a bá skip oṣù kan pé oṣù yìí à ní millionaire tuntun, bàtà bá tún fi lóṣù míì tó tún tẹ̀lé, á tún celebrate millionaire. Tá a bá tẹ̀ celebrate millionaire, bó ṣe 500,000 ní ìdajì million, and celebrate. So the business is working, the vision is working. Just be committed, be professional, be passionate. Okay, do this business well, be teachable, learn it. Congratulations to all of you out there. Pẹ̀lú ògo Ọlọ́run, mo tún fi ń dá yín lójú pé pẹ̀lú ògo Ọlọ́run, oṣù míì tí ń bọ̀ wá, next month, November, we are still going to have another lineup of millionaires and Amazons, Knights, Fortune 500, inshallah. Who is the next millionaire? Who is the next millionaire? Don't forget, our event is coming. I think a new set of dates has emerged. Will tell us more about now. Company fẹ́ ṣe event ní Ìbàdàn náà. So we may have to go to that of Ibadan instead of Èkó. So that will make our journey cheaper for us. All right. So I will find out the final, final details of the next company big event today, inshallah, so that tomorrow I can give you a concrete feedback. Thank you. This is why we're going to be wrapping it up for today. How can we handle the person that I have passion with business opportunity and also complain? Let me see this. Okay, Pronafiu say Bó la ṣe fẹ́ ṣe ẹni tó fẹ́ ṣe business, business wù ú, business wù ú, àmọ́ kò lówó lọ́wọ́. Wọ́n ní àìmọ́ gbénú omi ká tún mọ́ kígbe òtútù. Àìgbénú omi ká tún mọ́ kígbe òtútù. Ẹni tó bá mọ̀ pé òun ò lówó lọ́wọ́, wọ́n wá fún ní ọ̀nà bí ó ṣe dolówó. Kìí ṣe complain ló tún nídìí mọ́. Tẹ́nìyẹn bá tún complain, ẹni yóò tí ì ṣetán láti yọra rẹ̀ kó lóko ẹrú ni. Kò tí ì ṣetán, kò tí ì ṣetán, kò tí ì pinnu. Ó yìí ń rin ẹni yẹn ni, kò tí ì jájẹ. Tó bá jájẹ, yóò wá ọ̀nà bí ó ṣe rówó. Ó dàbí ìgbà tó ó rẹ èèyàn, wọ́n wá gbé lọ sọ́spítù. Dókítà wa ní pé n tẹ́ máa lò ní tó fi gbádùn, ẹ lọ wá ara. Ẹni yóò ní láti máa complain fún dókítà pé dókítà, mi ò lówó. Kí ló kan dókítà pẹ̀lú pò lówó? Dókítà ti ṣe tọ́lọ́run bá rán tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Ìwọ ní kó lọ wá owó. Kò sẹ́ni tọ́lọ́run bó ṣe fún. The moment you begin to ask question of how can I raise this money, let the person begin to believe that he can raise the money. Kó change ìrònú rẹ̀: bó mo ṣe fẹ́ rówó yìí, bó mo ṣe fẹ́ rówó yìí, bó mo ṣe fẹ́ rí tèmi ṣe. Once the person start to ask that question, answer máa wá. But ẹni yẹn tí ò bá pinnu, tí ò bá pinnu, tí ò bá pinnu pé òun fẹ́ change ìgbésí ayé òun, excuse náà ni ó mọ̀ rí. So don't entertain complaints from people, but you can use your professional training láti fi kọ́ wọn. Ẹ lè lo OPM, ẹ kọ́ wọn ní OPM, other people's money. Báwo ni wọ́n ṣe lè raise owó, ẹ kọ́ wọn. You understand? Let the person look for something to sell to raise money. Let the person look for where to borrow money to do business. Àwọn èèyàn máa ń yáwó láti ṣe òwò oríṣiríṣi. Kí ló dé tí wọn lè yáwó láti ṣe network marketing? Níbi àìnígbàgbọ́ tó pé network marketing náà tó ṣẹ́, ó tó jẹ ni. Ẹni tó bá mọ̀ pé business yìí tó jẹ, wọ́n yáwó sí. Àwọn èèyàn ń yáwó láti ta wóróbo. Ṣé network marketing tó ń sọ̀yàn di billionaire ni ò wá tọ́ kéèyàn yáwó láti ṣe? So anybody who is truly passionate about the business should find a way to raise the money. Then àǹfààní tún bẹ fún yàn kó máa san díẹ̀ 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 títí tó fi san tán. Ìjọ 5,000, ìjọ 10,000, yóò padà pé náà ní. Kẹ́ni ẹ sáà máa gba training, kó máa gba training kalẹ̀, kó máa gbìyànjú kalẹ̀, kó máa kẹ́kọ̀ọ́ kalẹ̀. Okay, so as a leader, you must not be entertaining unnecessary excuse. All right, so just encourage them, start working with them, start training them, start supporting them. You can even start doing their business launch for them. Tẹ́ bá rí pé nìyẹn sípa, ó serious lóòótọ́, ẹ lọ ṣe business launch fún. From there, tó bá ní result, he may be encouraged to get started. Or you can even get somebody under him that will even register instantly. That will encourage him to go out and make things happen. All right. I hope I've been able to answer your question. Thank you. God bless you. Over to you, my powerful coordinator. We have come to the end of today's training. God bless you all.